Nígbà míì ẹ̀wẹ̀, ẹlòmíì tó bá jẹ́ life threatening situation, nígbà tó bá débi tó ti máa send owó tí wọ́n ní ó ti já lọlẹ̀, ó lè lóun máa dúró kówó fi lọ sókè. Ṣé ẹ blame ẹ̀ ni? After all, nígbà tówó bá lọ sókè, ìdùnnú ará òkè òkun. So that owó kékeré níbí á di ní ńlá nílé. Meanwhile, nǹkan tí wọ́n fẹ́ fowó ṣe ńlé ó ti fẹ́ bàjẹ́, tàbí kó ti máa bàjẹ́, tàbí kó ti bàjẹ́, tàbí kó máa bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Nítorí pé kí ni? Ó ń dúró de kí owó lọ sókè. Ṣáwọn ará ilé mọ̀ yẹn? Wọ́n rí, wọ́n mọ̀. Nígbà míì ẹ̀wẹ̀, ọ̀rọ̀ transfer, nǹkan tí èèyàn bá rà ló máa tà. Tí ará ilé bá ní àwọn need 50,000, tí ará òkè òkun tó dọ́dọ̀ agent, rate tó bá bá, bóyá 40,000, bóyá 30,000, bóyá 35,000. Ló bá ní rate iṣẹ́. Ará ilé ò bá mọ̀ yẹn. Wọ́n á náwọn gbé bùkátà 50,000 fún, ó wá fáwọn ní 30,000. Kí wá ní ìtumọ̀ yẹn? Ṣé wọ́n mọ̀ ni? Ṣé wọ́n rí? Ṣé wọ́n ráàrin yẹn ni? Wọ́n ò rí. Nǹkan tí wọ́n rí ni wọ́n béèrè 50,000, 50,000 di 30,000. Grumbling, grumbling. Ohun mẹ́rin ni yóò sọ bóyá owó yín ó pé, ẹ̀yin ará ilé ṣé ń gbọ́, bóyá yóò pé, bóyá yóò dín, bóyá kò tiẹ̀ ní yọ. Ẹni tí wọ́n ń send owó sí, agent oní transfer shop, ará òkè òkun tó fẹ́ send owó, rate owó. Torí ẹ̀ ni àwọn tí ó bá mọṣẹ́ wọn níṣẹ́ nínú àwọn agent oní transfer ni wọ́n ṣe máa ń fi text rate rán àwọn èèyàn létí láti jẹ́ kó mọ̀ pé owó ti lọ òkè o, owó ti lọ ọlẹ̀ o, torí ẹni bá máa ṣòwò. Àwọn tó mọṣẹ́ wọn níṣẹ́ dáadáa, wọ́n máa ń keep àwọn customers wọn updated. Ṣùgbọ́n àwọn ará ilé wọn ò mọ̀ yẹn. Wọ́n á ní àwọn béèrè 100,000, wọ́n wá send 20,000. Kí ni káwọn fi 20,000 ṣe? Lọ́nà kìíní, ṣé ẹ mọ irú ẹni tí ó ṣe transfer? Ṣé ẹ mọ̀ bóyá olóòótọ́ ni àbí onírọ́?
Ṣé ẹ mọ rate tí ẹni tó fẹ́ dá yín lóhùn tó bá ń gbà tó lọ? Ṣé ẹ mọ bùkátà tí bùkátà yín bá lọ́wọ́ ará òkè òkun? Tó sì jẹ́ pé ó ní láti fi tiẹ̀ sílẹ̀ láti lè dá yín lóhùn. Ẹ jẹ́ ká máa mú sùúrù. Iyekíye tí ìbá já sí yín lọ́wọ́, ẹ dúpẹ́. Kí ẹ sì fẹ̀mí ìmoore hàn pé iye kan tiẹ̀ yọ. Mo fẹ́ kí ẹ mọ̀ pé àwọn agent ní lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ará òkè òkun gan-an, àwọn náà dì mẹ́rù. Àwa adúláwọ̀ kọ́, àwa adúláwọ̀. Mi ò tí ì rí difficult customers tó tó wa rí. Kódà àwọn tí wọ́n ń ṣí African shops, tí wọ́n ń ṣokòwò, ah, kódà mo kí wọn, mo yìn wọ́n. Torí àwa adúláwọ̀, aburú léèyàn. We are the most difficult customer. When it comes to difficult customers in the world, we are number one on the list. We are so difficult to deal with. Tó sì jẹ́ pé tí ẹ bá lọ òde òyìnbó, ẹ tó bẹ́ẹ̀ láti ṣe gbogbo rádaràda yìí. Kò tí ẹ ní wáyé. Ẹ máa conform ní, ẹ máa wà compliant ni. Ẹ lọ sí business òyìnbó, ẹ mọ̀ ṣe rádaràda. Kò sáàyè. Ṣé yóò lọ ṣòwò lọ́dọ̀ èèbó? Kò ní kówó lẹ̀, yóò ní ẹ, òun ń lọ kábọ̀. Àbí ẹ book me down, yóò gbé mọ́ra, òun ti bá sanwó. Àbí yóò lọ ṣòwò lọ́dọ̀ èèbó, kò ní san commission. Kò ní ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Ah, ṣé èyí náà ti rí bẹ́ẹ̀? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn pé àwa là ń pa àwọn businesses wa? So, ọgbà sùúrù. Àbí ẹni tó fẹ́ ṣòwò tó débẹ̀ tí rate pẹrẹ ń bọ̀, ṣé ó máa lè ṣe é? Kò ní ṣe o. Ará òkè òkun ò kì í ṣòwò tówó bá lọlẹ̀ o. Mo sì fẹ́ kí ẹ mọ̀ pé kó tó lè send owó gan, ó ní iye wákàtí, ó ní iye iṣẹ́ wákàtí tí ó ṣe, kó owó tí ó send àti commission sára ilé kó tó di pé yóò pé. Ṣé ẹ sì wá rí? Bóyá wọ́n yọ commission, wọ́n ò yọ commission, ọ̀gá tó ọ̀gá ò tó wà láàárọ̀ pé ẹ̀sùn ní ẹ fẹ́ agent commission o.
Ẹ san, yóò yọ. So bára òkè òkun yín bó san commission, owó ò fi pọ̀ sí ni. Bí ò san commission, owó tẹ́ gbà nílé yóò tún kéré sí ni. So méjèèjì ló máa affect iye owó tẹ̀yin ará ilé tẹ́ máa rí gbà. Torí ẹni send owó sí yín tí ò san commission fún agent, automatically accident ti bá a. Torí nígbà tí agent bá yọ commission nínú owó, ó ti jò lọlẹ̀ fẹ̀rẹ̀. Torí nǹkan táwọn náà fi ń gbéra nìyẹn. Mo tún fẹ́ kí ẹ mọ àárín kan pé tí agent tó bá gbowó, tó gba commission lọ́wọ́ yín, tí kò bá lọ sọ sí account ti tiẹ̀, account ti tiẹ̀ ní company tó jẹ́ agent fún, wọn ò ní release owó o. Ìyà wá dọ̀nà mélòó, ẹ̀yin ará ilé? Ẹ wo adúrú delays tí kò hàn sí yín, kówó tó dọ́wọ́ yín. Ṣé ẹ ti wá rí gbogbo kọ́nukọ́ gbogbo nǹkan tó ń lọ lábẹ́lẹ̀ tí ẹ mọ̀ sí rèé o, tí kò hàn sí yín. Nǹkan tẹ̀yin ará ilé kàn mọ̀ ni pé ẹ béèrè owó, kò tètè dé, ó dé, kò pé tàbí ó pé. Nǹkan tí mo sì ń sọ yìí, kì í ṣe gbogbo àwọn ará òkè òkun tó ń ṣòwò ránṣẹ́ sílé gan-an lòye ẹ̀ yé. Torí àpàdé àlùdé ibẹ̀, òun ni mo yànnàná fún yín yìí nínú àkíyèsí pé tára òkè òkun tó bá tiraka, tó bá send owó bá lọ ọ̀dọ̀ agent, tí ò bá san commission, àkóbá ti bá òun lọ́nà kìíní. Tó bá tún wá sọ fún agent, tí agent ò bá lọ credit account ẹ̀ lọ́dọ̀ àwọn company tó represent, wọn ò ní release owó fún yín. So wọ́n lè gbé pin fún yín, wọ́n lè ní wọ́n ti san sí account, ṣùgbọ́n owó ò ní débẹ̀. Ẹlòmíì tó ṣí ṣọ́ọ̀bù tó ń gba gbogbo owó jọ. Tó bá ti ṣe, yóò fún yín ní receipt ẹ lọ. Bóyá lẹ mọ̀ pé nígbà míì owó tí wọ́n rí jọ lọ́wọ́ yín, òun ni wọ́n máa fi rajà tàbí ṣe nǹkan míì tí a sáré fi dé nǹkan míì. Meanwhile, tó bá ti gbé pin lé yín lọ́wọ́, account company tó yẹ kó lọ credit tí mo ṣe ń ṣàlàyé fún yín, tí ò bá ti sanwó sí i, ká lè ṣòwò lọ́jọ́ Monday, ó ti gbé pin lé yín lọ́wọ́.
Ṣùgbọ́n owó tí ẹ fún òun náà, ó fi ṣọ́ra ajé pé títí títí Wednesday, Thursday ó yẹ kó tiẹ̀ bá nǹkan kan dé tí ò lọ sanwó síbi tó yẹ kó sanwó sí. Ó kàn fún yín PIN ni wọ́n ò ní gbé lẹ̀. Ìgbà tó bá tó lọ san, bóyá ó san ní bíi Thursday. Meanwhile, àwọn ará ilé wọ́n ti ń kà Monday, Tuesday, Wednesday, Thursday. Thursday tó sì san kò sáré dájú pé wọ́n máa rí gbà bóyá next week Monday. Ṣé ẹ ti wá rí báyìí? Ìyẹn tún kọ́. Ìyẹn tún kọ́. Àwọn ará ilé ò mọ̀ sí i. Ẹlòmíì á ti para para para. Á bá dà sí ìbínú. Alẹ́ kan ń dààmú òun lórí èlò. Wọn mọ ìyẹn ará ilé ẹ tí mọ̀ ní ìsinyìí o. Mo ti ṣàlàyé ẹ̀ fún yín. So kò pamọ́ mọ́. Torí mo ti mójú ajé kan ní sọ̀ láàárín. Mélòó la fẹ́ kà nínú eyín àti pẹ̀lú? Lóríṣiríṣi, ríṣiríṣi, ríṣi tó ń ṣẹlẹ̀. Different, different experiences. Tó sì máa ń jásí pé jàǹbá tà fún jàǹbá rà ni. Olè gbé, olè gbà. Tí kò sì hàn sáwọn ará ilé. Kò sì hàn sẹ́ni tí ará òkè òkun tó send owó. Agent nìkan ló mọ ibi tó wọ́ há sí. Nígbà bá ṣe tán yóò túlẹ̀. Ṣé ẹ ti rí pé ó gba sùúrù? Ó gba sùúrù, kì í ṣe tẹ bá ti pè pé, gbàǹdó kan, ara ìyá sílífọ̀ yá o, owó ni o, owó ni o, kì í ṣe ẹsẹ̀kẹsẹ̀. Ṣé ẹ̀yin náà ti rí? Ṣé ẹ ti rí pé kò lè ya ní yàjóyàjó? Ṣé ẹ ti rí gbogbo ìrìnàjò, gbogbo ìrìnàjò tó wó rìn kó tó wá tẹ̀ yín lọ́wọ́? Ẹ̀yin ará ilé. Bóyá lẹ tí ẹ mọ̀ pé lókè òkun, owó wákàtí ni wọ́n ń san per hour. Owó ilé wa ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni. Bẹ́ẹ̀ ní tẹlifíṣàn lókè òkun bí. Ẹ san TV license o. Bẹ́ẹ̀ ní mọ́tò, ẹ ṣe insurance, ẹ ra tó gbó tax. Kórí yọ yín lọ́jọ́ táwọn TV inspectors tí wọ́n bá wálé pé kí ẹ ní license lọ́wọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ fine, ẹ tún fojú balẹ̀. Oṣù 6 ní €1,000 ní fine. Lórí pé ẹni tẹ́lẹ̀ lásán. Ẹ̀yin ará ilé, tẹ́lì yín gan, àwọn ará òkè òkun á lò 100 inches, kíní kan inches. Ẹ bẹ́ẹ̀ ẹ kí sanwó TV náà, ẹ ń san TV license. Àwa ń san bí o, òun lẹ ti mọ̀ wọn. Òun lẹ ti mọ̀. Kò sọ́fẹ̀ẹ́ ìlú èbó. Ah, tax ni. Bí ẹ bá ṣiṣẹ́, àti ní ṣe part time, àti ní ṣe full time. Tax ni, ẹ san tax. Àwọn tó tiẹ̀ wá ṣe overtime, ah, emergency tax. Oh my God, àwọn tó ń faṣẹ́, oh, ah, ara èèyàn á bù máṣọ́ làúlàú nígbà tí emergency tax tó bá fà Tó fa owó lọ. Bẹ́ẹ̀, ọwọ́ méjì nìkan òun ló ń ṣiṣẹ́. Ṣé tí ẹ rí tí gbogbo àwọn bàbá ń dágbé, ìyá ń dágbé, ah, ó fẹ́ sàn o. Ó fẹ́ sàn ju àwọn couples lọ. Àwọn lọ́kọláya. Ah. Táwọn ará ilé ọkọ tí wọ́n bá ti pe ọmọ wọn tí kò tètè dá wọn lóhùn, wọ́n á ní, "Ah, ìyàwó rẹ̀ ni, ó dẹ̀ mọ́ ọmọ òun. Ìyàwó rẹ̀ ni, olójú ṣókíṣókí. Ó sì ń fowó ránṣẹ́ sáwọn àna rẹ̀ o. Ó ń ṣe fún wọn o. Ó ń ṣe fáwọn òbí ìyàwó rẹ̀ o. Ó ń ṣe gbá, ó ń ṣe àwo." Ah. Tó bá jẹ́ tí ìyàwó náà ni, wọ́n ní, "Ah, kẹ́ni mọ́ni lọ́kọ rẹ̀, kò fẹ́ rẹ́bí, kò fẹ́ jẹ́ ó ṣe fẹ́ bí, kò fẹ́ jẹ́ ó ṣe fara, kò fẹ́ jẹ́, ah, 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 ah." Tó. Ẹ rí sọ, ah, ah, ẹ rí sọ. Bẹ́ẹ̀ ló dùn tó. Ah, bẹ́ẹ̀ ló dùn tó. Ẹ tí ẹ máa mú sùúrù. Mo fẹ́ kí ẹ mọ̀ pé àwọn lọ́kọláya, bùkátà ó ti pé sí ẹgbàágbèje ọ̀nà torí ọwọ́ mẹ́rin. Ìyẹn tó bá jẹ́ pé àtọkọ àtaya àwọn ló jọ ń ṣiṣẹ́. Ìyàwó á ṣiṣẹ́ àárọ̀, ọkọ á ṣe talẹ́. Àwọn náà ní bùkátà wọn. Àwọn ẹbí ìyàwó béèrè, ẹbí ọkọ béèrè, ará ọkọ béèrè, ará aya ó béèrè, ọ̀rẹ́ ọkọ béèrè, ọ̀rẹ́ ìyàwó béèrè. Káwọn gan tó wá gbọ́ bùkátà tí wọn láàyè ara wọn. Kán tó gbọ́ tọmọ, kán tó sanwó ilé, kán tó sanwó omi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ládùrú gbogbo bùkátà yìí, báwo gan-an lowó ṣe wá fẹ́ pé? Ọjọ́ wo gan-an làwọn gan tó fẹ́ balance? Ẹ́? Láwọn lọ́kọláya tó ń ṣe nìyẹn. Àwọn kan tó wà o, tó jẹ́ pé láwọn genuine cases, ìyàwó kò ní jẹ́ kọ́kọ ó ṣe o. Tọkọ náà ò ní jẹ́ kí ìyàwó ṣe. Tí wọ́n á jọ máa ṣe ní tit for tat. Ìyẹn tún ń kọ́. Ó lọ jàǹtìrẹrẹ. Oríṣiríṣi dynamics. Mélòó mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ sọ? Ah. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́, tá ní kúrò ńdìí ẹ̀. Torí pé kí ni? Kò hàn sáwọn aráalé ohun tó ń lọ nínú ilé àti lọ́ọ̀dẹ̀ àwọn ará òkè òkun. Tó sì jẹ́ pé wọ́n nípa bóyá wọ́n lè gbọ́ bùkátà wọn àbí wọn ò ní lè gbọ́.
Torí mo ṣe bí ọ̀rọ̀ yìí dàbí iṣu. Ṣé ẹ mọ̀ pé kí iṣu tó di iyán, wọ́n ó gbéṣu, wọ́n ó kórè iṣu, wọ́n ó gbé lọlé, wọ́n ó bẹ́ ẹ́, wọ́n ó sè é, wọ́n ó gún, gún, gún. Kó tó wá di iyán owó tẹ̀ ń rí gbà nílé. Nǹkan kí ẹ ṣe ràgó. Tí mo sì mọ̀ pé tí ó bá jẹ́ àwọn ará ilé ló wà nípò àwọn ará òkè òkun, wọn ò ní rọ̀jò. Wọn ò ní rọ̀jò. Wọn ò ní rọ̀jò torí àwáwí àwáwí ní ọ̀bùn. Ọ̀bùn ti rí kó ọkọ ti rọ̀ mọ́. Ẹ̀yin náà ẹ wò ó. Ẹ bá mi fi ṣírò ara yín. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé ẹ̀yin gan máa lè tẹ́rí sí i? Ṣé orí ò ní fẹ́ pa báyìí? Ẹ wo gbogbo nǹkan tó wà níwájú ará òkè òkun. Ṣùgbọ́n ṣé bó ti hàn sí yín ní ìsìn? Ẹ̀yin náà ti róye ẹ̀. Ṣé ẹ ti rí pé kódà ó bú àyà? Ó bú àyà o. Ẹ̀yin ará ilé, mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé àwọn ará òkè òkun tí wọ́n bá dá yín lóhùn, wọ́n fìkan lẹ̀ gbọ́n kan ni. Mo fẹ́ kí ẹ mọ̀ pé òótọ́ ọbẹ̀ ni mò ń sọ fún yín yìí o, kí ẹ sì dì mọ́wọ́. Ẹ má ì jẹun, ọwọ́ àlàáfíà ni kí ẹ fi sí. Pé tí wọ́n bá bá yín gbọ́ bùkátà 20,000 nínú 50,000 tẹ́ ẹ béèrè, mo fẹ́ kó dá yín lójú pé kó tó lè fún yín ní 20,000 fún bùkátà tiyín, ó ní láti fi bùkátà tiẹ̀ tó tó 100,000 sílẹ̀ láti lè dá yín lóhùn ni. Ẹ jọ̀ọ́, nígbà tó wá fi bùkátà 100,000 lẹ̀ dá yín lóhùn, táwa láwá bóun gbé tiẹ̀ tó fi í lẹ̀? Ṣé bóun náà ni ó padà sídìí ẹ̀? Ha! Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run o. Ẹ jẹ́ ká máa fi ìṣirò sí o. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ṣírò ẹni wò. After all, ayélujára wọn la wà. Tó bá ṣe bí ayé àtijọ́ ni, ṣé ẹ mọ̀ pé gbogbo bí iṣu ṣe kú, tọ́bẹ ṣe bẹ́ yìí tí mò ń ṣàlàyé fún yín, ayé ẹ lè máa wà níwọ̀nba ọdún péréte sẹ́yìn.
Nígbà láyé ìgbà náà, kò sẹ́ni tí ó ń ṣàlàyé fún yín, ẹ bínú náà ẹ ń bò bá yẹ ẹ̀yin tẹ́ ẹ bínú náà nínú yín yóò yọ. Ṣùgbọ́n ní ìsinyìí, pẹ̀lú àǹfààní ayélujára wọn, ẹ ti mọ̀ ó tọ́ ọbẹ̀. Tó bá sì jẹ́ pé irọ́ ni, ẹ̀yin aráalé, ẹ máa já mi. Tí mo bá ti ń sọnù, ẹ̀yin ará òkè òkun, ẹ máa he mí. Tẹ bá wá ṣàkíyèsí pé mo fẹ́ mọ́ wọ̀gbẹ́, ẹ̀yin money agent, ẹ mọ́ wò mí ràn o. Torí pé mi ò fẹ́ kí kọ́nu-kọ́họ kankan wà. Torí ẹ̀ náà la ṣe ń mójú ajé kò ní sàn báyìí. Torí tá bá ti mójú ajé kò ní sàn, àà, ti tán. Ó ti tán o. Mo fẹ́ kẹ́yin ará ilé kí ẹ máa bá wa rò mọ́, kí ẹ máa bá wa ṣí mọ́ pé bùkátà tí ẹ bá gbé wá fárá òkè òkun, iye tó bá bá lọ́dọ̀ agent ni. Iye rate tó bá bá ni. Torí pé exchange rate àti agent tí ó ṣòwò, àwọn ni wọ́n sọ bóyá ẹ rówó gbà. Ṣùgbọ́n pàápàá jùlọ, òun ni exchange rate. Torí òun ni the major determinant. Mo sì fẹ́ kí ẹ mọ̀ pé owó ò jábọ́ o. Iye bùkátà kí bùkátà tí ẹ bá gbé wá, ó ní iye hours, wákàtí, ó ní iye ọjọ́ tí wọ́n máa fi ṣiṣẹ́ kówó tó pé. Ẹni tó ń ṣe part time tó kéré jù ní 20 hours. Fàpẹẹrẹ, ẹni tí wọ́n ń fún ní sílè 7 fún wákàtí kan, ó ní iye tó jẹ́ lọ́sẹ̀. Nínú ẹ̀ náà ni ó ti san tax, ni ó ti ṣe gbogbo nǹkan. Ẹ sì gbé bùkátà 100 wá fún un. Báwo ló ṣe fẹ́ balance? Ẹ máa bá wa rò ó. Nínú èbó. Èyí ò ṣe kó tó jẹ ni o. Òkè òkun, bó tí ò jẹ ni. Ibí yìí ṣe bá ní àjàgbá o. Àwọn tó ṣe bá ní àjàgbá, wọ́n mọ ibi tí wọ́n dé sí o. Wọ́n mọ ibi tí wọ́n ti bá ara wọn. Àwọn tó sì jẹ́ pé ìjọba ń fún lówó. Ẹ mọ́ rò pé ṣebí ìjọba ń fún wọn lówó, kí náà fowó ṣe?
Owó kébi má pa, kébi má panu ni. Owó nǹkan kò sí nǹkan kan. Kò débì kan o. Ẹlòmíì báyìí gbèsè ní. Gbèsè ló fi ń gbéra. Àwọn tí wọ́n tíjọba ń fún lówó gan pẹ̀lú condition ni wọ́n máa kọwọ́ bọ̀wé. Tí ò bá ti lọ kọwọ́ bọ̀wé báyìí, wọ́n ò ní sanwó ẹ̀. Ah. Tí ò bá lọ sign lọ́jọ́ tó yẹ kó sign báyìí, ó ti yónú fọ́sẹ̀ o. Yóò wá ṣàlàyé fún wọn ibi tó bá wà tí ò fi lọ kọwọ́ bọ̀wé. Ìyẹn ò hàn sí yín. Ẹ kàn ní ẹ ṣé wọ́n níjọba ń fún wọn lówó. Ṣebí òṣìṣẹ́ wọn sáà ń fún lówó. Ẹ sì ti mọ̀ ní ìsìn, mo ti sọ fún yín báyìí. Ìṣirò ló bá dé. Ah. Ẹ gbé gègé lé ni. Àwọn tí ò gbé gègé lé, wọ́n mọ ibi tára wọn kù sí. Ẹ̀yin ará ilé. Ah! Ẹ burú léèyàn o. Lẹ́bàá tún ní ẹ́, ará òkè òkun wọ́n máa sanwó tọ́ítọ́í ni. Owó dejò. Akágọ́ọ̀nù lọ́mọ. Ah, ah, ah. Ẹni tó bá ṣiṣẹ́ fún owó ẹ̀ yóò dejò. Yóò sanwó tọ́ítọ́í nígbà tí ò náke. Nígbà tí ò lu jìbìtì. Ah. Wọ́n sanwó tọ́ítọ́í, wọ́n sanwó tọ́ítọ́í dáadáa mọ̀nà káì. Ẹni tó bá ṣiṣẹ́ fowó ọwọ́ ẹ̀, tó mọ̀ pé òògùn òun lòún ń jẹ. Ah. Òun ní ṣé báyìí náà ti ṣe owó, ṣé bá ló rọrùn sí ni. Sẹ́yìn náà ti rí láòlà tí ẹ ná balabala. Ah. Kí ni tẹ̀ ń sọ yìí? Èèyàn ò jẹ́ olóògbọ́n. Táńkọ́. Who teach you? Who is your teacher? Kí lẹ̀ ń sọ yìí? Ah. Ẹ dákun o. Ẹ dákun. Ah. Ẹ mú sùúrù. Sùúrù ló gbà o. Ah, sùúrù ni o. Sùúrù ló bá dé o. Ẹ̀yin ará ilé. Mo tún fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé ṣé ẹ rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni Ọlọ́run bá rán sí ni, kò ní í ṣe ni lóore. Ní í ṣe fúnni, ní í ṣàánú ẹni. Ẹ má sọ pé torí pé ẹlẹ́ni lókè òkun. Ṣé ẹ fẹ́ gbọ́? Bó òsì òkè ò bá rán sí yín, kò ní jíṣẹ́. Ó lè jẹ́ ẹni tọ́lọ́run rán sí yín gan-an, ẹ̀gbẹ́ yín ló wà nílé. Tẹ́ ẹ̀ tí ẹ wọ̀dọ̀ ẹ̀, tó jẹ́ pé òkè lẹ kójú sí rororo lọ́dọ̀ ará òkè òkun. Ah, ẹ wẹ̀gbẹ́ o, ẹ wẹ̀gbẹ́ o. Ó lè wà lẹ́gbẹ̀ẹ́ yín o, ó lè súnmọ́ yín ju bẹ́ẹ̀ tí rò gan lọ. Ẹ̀yin ará ilé, Mo fẹ́ pàkíyèsí ẹ̀yin ará ilé sí ni o pé ẹ máa ní realistic expectations látọ̀dọ̀ àwọn ará òkè òkun. Ẹ̀yin ará ilé. Ẹ yé gbójú okun bùkátà yín lé àwọn ará òkè òkun o. Torí mo ṣe bí wọ́n ní, ẹni agbójú okùn lé kò jẹ́ ẹni àgbà. Mo sì tún fẹ́ sọ fún yín kí ẹ sì má máa fi àwọn ará òkè òkun joyè àwòdì bùkátà yín. Torí ẹni tí ò tíì jẹun kánú tẹ́ ẹ fi joyè àwòdì bùkátà yín, ó di dandan pé kò ní lè bá yín gbádìyẹ ẹbẹ̀ o. Tó túmọ̀ sí pé níwọ̀ntúnwọ̀nsì ní kí ẹ máa ṣe. Torí mo róye pé táwọn ará òkè òkun bá já yín kulẹ̀, ó máa ń dùn yín wọ eegun. Kó má bàa wá rí bẹ́ẹ̀ mọ́. Mo fẹ́ kí ẹ gbà pé ẹ̀yin ẹlẹ́ran ara, òun làwọn náà o. Àti pé mo fẹ́ kí ẹ fi ṣírò ara yín. Tó bá jẹ́ ẹ̀yin náà lẹ wà nípò wọn, ṣé ẹ lè ṣe é? Ṣé ẹ lè gbà? Lákòótán, ẹ̀yin ará ilé, mo fẹ́ pe àkíyèsí yín sí àwọn ìdí pàtàkì tó wà tí wọ́n sì ń kó ipa pàtàkì tí kò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn, tí kì í ṣe kèrémí nínú ọ̀rọ̀ pàtàkì tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé ẹ rí ipa táwọn ìdí pàtàkì yìí ń kó? Nínú àkíyèsí, ó ní í ṣe bóyá láyọrísí rere tàbí ìjákulẹ̀ ohunkóhun tẹ́ ẹ lè béèrè lọ́wọ́ àwọn ará òkè òkun. Mo fẹ́ kí ẹ fi sọ́wọ́ àlàáfíà yín, kí ẹ má fi jẹun. Kí ẹ sì máa fi sérò kí ẹ tó béèrè ohunkóhun lọ́wọ́ ará òkè òkun. Ó tọ́ kí ẹ mọ àwọn factors yìí. Ìkíní, òun ni exchange rate. Torí òun ni ó sọ bóyá owó pé àbí kò ní pé. Ládèjì, ó sì ṣe pàtàkì. Òun ní ìbéèrè, irú ìlú òyìnbó wo gan-an ni ẹni yín tó wà lókè òkun wà? Àti pé ṣé ẹ mọrú ipò Condition tí wọ́n wà. Torí ìlú òyìnbó, òkè òkun, ó pé oríṣiríṣi o. Ìlú òyìnbó fìdíhẹ́ wà. Ìlú òyìnbó atiró wà. Ìlú òyìnbó adúró wà. Ìlú òyìnbó ọmọ onílùú wà. Ìlú òyìnbó ọ̀lẹ wà. Ìlú òyìnbó iṣẹ́ laago ṣekú wà. Ìlú òyìnbó iṣẹ́ kékeré owó ńlá wà. Ìlú òyìnbó ṣiṣẹ́ rí jẹjẹ ìlérí ó ń bẹ. Torí irú ìlú òyìnbó tí ẹni yẹn wà ni yóò sọ irú ipò tó wà. Ẹ̀yin ará ilé. Torí ìlú èbó lẹ̀ ń gbọ́, ìlú èbó lẹ̀ ń sọ. Ẹ kàn mọ̀ pé wọ́n wà nílùú òyìnbó náà ni. Àmọ́ ìlú òyìnbó ó yàtọ̀ sí ìlú òyìnbó. Ìlú òyìnbó agídí wà. Ìlú òyìnbó ìdẹ̀ra wà. Kọ́ba ọlọ́jọ́ èní kó má jẹ́ ká rí ìnira o. Kó jẹ́ ká rí tiwa ṣe. Kó lè yé yín dáadáa. Ọ̀rọ̀ ìlú òyìnbó ó dàbí ẹní gbèkó. Ṣé ẹ mọ̀ pé à ń gbèkó, à ń gbèkó? Kò jẹ́ ká mẹní sábẹ́ bíríìjì. Ẹní ń gbèkó Oṣòdì àti ẹní ń gbèkó Banana Island. Mo ṣe bí Èkó náà ni wọ́n jọ wà. Èkó ni wọ́n jọ ń gbé. Ẹni tó ń gbèkó Anthony Village àti ẹní ń gbèkó Allen Avenue. Ṣebí Èkó is Èkó. Ẹni tó ń gbèkó Ẹgbẹ́ àti ẹni tó ń gbèkó Ọkọ́ta. Èkó má lèkó. Èkó lèkó. Àmọ́ ẹ ṣáà mọ̀ ìyàtọ̀ tó wà níbẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ìlú èbó, torí shoe get class o, shoe get size. Ibi tó bá fit oníkálukú, ibẹ̀ ló máa wà.
Ṣùgbọ́n gbogbo wa, a jọ wà nílùú èbó náà ni. Ṣó yé yín báun? Torí ó yàtọ̀ dáadáa o. Ṣé ẹ mọ̀ pé Èkó márọ̀kọ́ àti kó ìsàlẹ̀ Èkó ó wà o. Mi ò fi disrespect wọn o. Mo fi ń ṣe àpèjúwe kó lè yé yín dáadáa. Torí gbogbo nǹkan tó wà ńbẹ̀, tó pamọ́ ńbẹ̀ ni mo fẹ́ ká mú kúrò. Ara mímójú ajé kò ní sọ̀ ni. Á lè yé yín dáadáa. Òkè òkun. Ìlú òyìnbó ṣá wà, tó jẹ́ pé àwọn kan wà ńbẹ̀ ṣáá ni. Òkè òkun ṣé á rí mi wà. Òkè òkun amúkùn ó wà. Òkè òkun afọ́jú ó wà. Òkè òkun adití ó wà. Òkè òkun àbámọ̀ ó wà. Ìlú òyìnbó àyọjúrọ̀ ó wà. Ṣùgbọ́n eléyìí tó sábà wọ́pọ̀, tó sì bí gbogbo àwọn oríṣiríṣi ìlú òyìnbó yòókù, òun ní ìlú òyìnbó wọ́n gbọ́ pọ́jà tà, wọn ò béèrè lọ́wọ́ orí. Mo ṣe bí òògùn ló lọ́jọ́ kan ò pọ́njú. Orí, òun ló lọ́jọ́ gbogbo. Ìlú èbó. I dey go, I dey go, I dey go. Ìlú òyìnbó. Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò ní ìlú èbó ò dáa o, ṣùgbọ́n oníkálukú ló mọ condition, I mean ipò tí ó bára ẹ̀, tí ó sì wà nílùú òyìnbó, tí kò sì hàn sẹ́yìn ará ilé tí mò ń ṣàlàyé fún yín. Torí na condition make crayfish bend o, tó túmọ̀ sí pé dídà ló dẹ̀gbẹ́. Ẹ̀gbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Torí oríṣiríṣi ipò ló wà o. Tó sì yẹ kẹ́yin ará ilé kẹ́ ẹ máa bá wa ará òkè òkun fi sí èrò.
Kí ẹ sì máa bá wa ṣí mọ́. Àbí ìlú èbó kọ́? Ìlú èbó àbí kí ńlá? Ah, oríṣiríṣi ni. Ìlú èbó àṣírí ààbò bàbíyá lọ wà o. Tó jẹ́ pé wọ́n ń tọrọ jẹ ni. Àwọn gan-an lọmọ bá ní àtọrọ. Torí náà ẹ̀yin ará ilé, kí ẹ tó gbé bùkátà wá, ẹ bá wa rò ó. Torí ẹ̀ náà ṣe máa ń sọ pé ẹni tí yóò bá dáṣọ ró ni, tọrùn ẹ̀ ní kẹ́ ẹ wò ó. Àti pé kí ẹ tó lọ gbé bùkátà bọ́rọ̀ òkè òkun, ẹ wà wọ́ ẹ o. Torí bílé bá san ni, tí ò bá san ni, àwọ̀ là á wò. Ó ga o. Ó ga gan ni. Ẹni kan òun ló mọ̀. Ẹni wọ bàtà ló mọ̀ bóyá déédé òun ni, bóyá ó fún òun tàbí ó ju òun lọ. Ẹ̀yin ará ilé, ó ṣe pàtàkì kí ẹ mọ irú ìlú òyìnbó àti irú ipò tẹ́ni yín wà ńbẹ̀. Ẹ mọ̀ o, ẹ sì máa bá wọn ṣí mọ́ kí ẹ tó gbé bùkátà lọ. Ìdí kẹta, òun làpò. Àpò ẹni yín tó wà lókè òkun tí ẹ gbé bùkátà lọ bá. Torí òun náà ní bùkátà tiẹ̀. Tó sì jẹ́ pé bùkátà yìí bá tiẹ̀ ńlẹ̀ ni. Torí tá a bá gbé sórí ìwọ̀n, ó gbé wọn jura wọn lọ. Èèyàn ò sì lè lóyún sínú kó wá fìdí tọrọ. Ẹ̀yin ará ilé, ẹ bá wa fi sérò pé bùkátà tí ẹ fẹ́ gbé fún ará òkè òkun, ó bá rate tó dáa àti agent tó dáa, àti pé Kí bùkátà yín kó má pọ̀ jù fún un nígbà tí ò bá ro tiẹ̀ mọ́, kó bíyá fún un láti lè dá yín lóhùn.